Ọláìwọlá ìrọ̀fẹ́. Ah, ìlú kò máa sọ sí mi ní àṣẹ.
Ẹ ti yọ Mr. Kúrò sẹ́, it's very important, Mr. Ọláìwọlá.
Ó ní sóríire. Wá, ọgbẹ́ni mọ̀ mí dáadáa. No, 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 bóyá òun gbàgbé àǹtí ni mo tọ́ sọ̀rọ̀ ẹ̀rí àwùjọ wọn dúdú òun rẹ̀ mi létí pé bóyá lé yín ló ti wá, ó máa gọ̀ ọ́. Ọmọ ọmọ ó dẹ̀ ń lu ìkùrù tó bá tiẹ̀ sanwó orí ẹ̀gbọ́n ẹ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ tó bá wùwà kọ́ lù sí wọn nílùú ni. Bíbélì kan sọ pé àyà ọmọ kékeré wèrè dì sí mo dẹ̀ ń bá wí ẹ̀rẹ̀ ṣe.
Olórí burúkú alábùkù.
Don't do that, don't do that.
Títa ni wọ́n ṣe kí ni?
Ẹ má ṣe.
Mi ò bá ṣeré.
Ẹ má fọkàn.
Ọgbẹ́ni, mi ò bá ṣeré.
Ẹ má try o.
Ẹ má try.
Ẹ má try.
Ó lọ mo tún ṣe àyè.
Ibi ọkàn.
Àbí mo tún ṣe àyè sẹ.
Ibi ọkàn.
Mo bọ̀ bẹ́ẹ̀ burúkú Ó lè ṣe ní ìyè.
Mo mọ̀ nǹkan tí mo lè ṣe. Mo mọ̀ tí mo lè ṣe.
Èmi wà lọ́wọ́ ẹ̀, kí ló ṣe?
Mo mọ̀ tí mo lè ṣe o.
Tó bá ṣe ikú pa ẹ. Tó bá ṣe ikú pa ẹ.
Yẹ kí mo bẹ̀rù Máa bá.
Pẹ̀lú àwọn. Pàgí ẹmu jẹ àbúrò.
Don't worry, don't worry, security ni o. Don't worry.
Onídìí fún ogun ọ̀pọ̀. Mi ò bẹ́ ṣe, mi ò bẹ́ ṣe lóṣẹ̀.